Hello, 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 ẹ̀yin ará mi. Ẹ kú dédé àsìkò yìí. A kú bó ṣe ń lọ. A kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ṣeun. Wọ́n ní àwọn Ifá priest, àwọn mẹ́ta wọ́n wá sí ààfin lẹ́yìn tí kábíyèsí tí wọ́n ti ṣe ìkómọ tán. Wọ́n ní ìyàwó yẹn, Queen Naomi, pé ó ti padà sí Àkúrẹ́. Wọ́n ní bó ṣe dé lọ́sàn-án yìí nìyẹn. Ìyẹn àwọn Ifá priest. Wọ́n ní bó ṣe dé lọ́sàn-án, wọ́n wá sọ fún kábíyèsí, "Kábíyèsí o. À, ẹ kú dédé ìwòyí, etí yín mélòó? Lẹ́yìn tí ìyàwó yín dé tán nípa tó ti padà sí Àkúrẹ́, nípa tí àwọn ọmọ mẹ́ta yẹn, pé Ifá ní kí àwọn wá jíṣẹ́ fún kábíyèsí o." Wọ́n ní ṣe ni kábíyèsí wá ń panic pé, "Àà, Ifá kẹ̀. Báwo ni Ifá ṣe fẹ́ tún wá jíṣẹ́? Kí ló dé? Iṣẹ́ mélòó ni Ifá fẹ́ jẹ́? Ṣé wọ́n ti jíṣẹ́? Iṣẹ́ tó ní jẹ́, wọ́n ló ti kú ṣẹ̀ṣẹ̀ jẹ́ iṣẹ́ yẹn again fún kábíyèsí. Nítorí ẹ̀ làwọn ṣe wá. Wọ́n ní àwọn mẹ́ta. Wọ́n ní pé kábíyèsí tí wá sọ pé, irú kí wá dédé? Kí ló, àbí ṣé wọ́n sọ pé òun kọ́ lòun lọmọ ni? Àbí iṣẹ́ wo náà jẹ́? Ẹ̀ náà rán yín pé kí wá jẹ́ fún mi. Wọ́n wá sọ pé bẹ́ẹ̀ ni pé kábíyèsí ó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Wọ́n ní ìkìlọ̀ ni fún kábíyèsí ní ọ̀rọ̀ tó ń gbé wá fún kábíyèsí lọ́sàn-án yìí. Pé kí kábíyèsí pé àwọn ìbẹ́ta yẹn, pé kábíyèsí ṣọ́ ara gidi gan, gidi gan, torí àwọn ọmọ yẹn kì í ṣe ọmọ lásán. Pé àwọn Ọlọ́run dìdí wá fi ta kábíyèsí lọ́rẹ o. Pé ṣé kìí ṣe pé ó fẹ́ fìyà jẹ ìyá àwọn ọmọ yẹn àbí àwọn ọmọ, pé tó bá fìyà jẹ wọ́n pẹ́rẹ́, tó bá dán wò pé ó ṣe nǹkan tó máa bí Naomi nínú àbí ó ṣe nǹkan tó máa bí àwọn alálẹ̀ nínú. Wọ́n ní, à, pé kábíyèsí máa rí, ó máa rí, wọ́n ní nǹkan tó máa rí pé ojú ẹ̀ ò ní, Ọlọ́run má jẹ́ kójú ẹ̀ rí ìríkúrìí. Pé àwọn ọmọ yẹn ò ṣe ordinary ọmọ. Pé àwọn ọmọ yẹn wọ́n dẹ̀ ń ṣe ọmọ tó máa máa jẹun lẹ̀. Wọ́n dẹ̀ tó ọmọ tó máa máa sùn lẹ́lẹ̀. Pé orí tábìlì ni kí àwọn ọmọ yẹn máa jẹun. Anything tí wọ́n á ṣe fún àwọn ọba ni kí wọ́n máa ṣe fún àwọn ọmọ yẹn. Kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní treat àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ọba. Pé àti pé Naomi, kó má wulẹ̀ jẹ́ kí Naomi bínú inú, pé kábíyèsí ṣà máa ṣe nǹkan tí ó máa máa dùn mọ́ Queen Naomi nínú. Pé Queen Naomi gbọdọ̀ kùn sí, ní ìkùnsínú fún kábíyèsí o. Pé because, pé nǹkan táwọn rí, pé nǹkan tó ní kó tètè lọ jíṣẹ́ fún kábíyèsí. Pé àwọn èèyàn tí ń bí mẹ́ta o. Pé but eléyìí kì í ṣe pé bóyá wọ́n dìdí, ó dìdí sọ pé òun tọrọ ọmọ mẹ́ta. Pé ìgbà tí wọ́n fi sọ fún kábíyèsí pé ó ní, pé wọ́n ní àwọn alálẹ̀ fẹ́ fún kábíyèsí, wọ́n fẹ́ pèsè ọmọ mẹ́ta fún kábíyèsí, pé nínú àwọn ìyàwó ẹ̀ ló fẹ́ bí fún. Ìgbà yẹn ni wàhálà fi dé ìgbà yẹn tó fi tẹ́lẹ̀ sọ pé òun fẹ́ lóyún, tọ̀hún lóun fẹ́ lóyún. Meanwhile, Naomi ti lóyún láti ìgbà stampede yẹn. Ó ti lóyún tipẹ́tipẹ́. Nígbà stampede tó fi sọ pé ó collapse, tó wà lọ wò kọ́, wọ́n á lọ gbé yẹ̀wò ní hospital nígbà yẹn tó fi ní oyún ló ń ṣe. Wọ́n dẹ̀ ní ìbẹta, wọ́n bẹ̀rẹ̀ sí ní wádìí káàkiri. Ìgbà tó wá wádìí, tó wádìí lọ, tó wádìí bọ̀, gbogbo wa náà la gbọ́ ń pa ẹ̀. Wọ́n ní Naomi ló fẹ́ bí ìbẹta yẹn. Gbogbo wa tí ẹ sọ wípé bóyá, ìbẹta kẹ̀. Gbogbo wa gan ò believe. Kò sí ẹni tó believe. Títí tí Naomi fi bímọ gan, àní, ó yẹ kó ọmọ yìí ti bímọ. Ó yẹ kó ti bímọ. Láti ìgbà stampede, ó yẹ kó ti bímọ. Àṣé lóòótọ́ lóòótọ́, Naomi lóyún ìbẹta. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa. Àṣé nǹkan tí Ọlọ́run bá ti sọ pé ó máa ṣẹlẹ̀, ó di dandan. Ó di dandan ó máa ṣẹlẹ̀. Pé Naomi fẹ́ bí ìbẹta, pé òun gangan ni o. Naomi ni wọ́n dẹ̀ ń pariwo kíní ẹnu íńtánẹ́ẹ̀tì, wọ́n ń sọ, wọ́n ń sọ bó ṣe fẹ́ lóyún, bó ṣe lóyún, bó ṣe ṣe. Èmi kò sì ẹ̀ bínú. Mo ní àbí ìtumọ̀ eléyìí, èwo ni kó máa polówó oyún olóyún nínú íńtánẹ́ẹ̀tì nígboro. Tí Naomi bá, bó ṣe ní oyún yẹn every month Ni wọ́n bá ka oyún yẹn. Ìṣẹ́jú ìṣẹ́jú náà ń kà. Ah, oyún Naomi ṣe báyìí, oyún Naomi ṣe gbá, oyún Naomi ṣe kíni kan. Ó ti bleed o, ó tún ti ṣubú o, wọ́n ti rush ẹ lọ sí hospital, wọ́n ti ṣe. Ìgbà kan náà sọ wípé à, pé àwọn ọmọ yẹn o, pé ẹyọ kan ó ṣe kíni kan. Ah, àwọn èèyàn, ayé máa le o, ayé le. Àṣé gbogbo kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìṣe inú ẹ̀fọ́ ló ń gbé. Àṣé àwọn olórí yẹn ló wà nídìí ẹ̀. Gbogbo bad news, gbogbo ìsọkúsọ tá a gbọ́ ní internet. Àṣé àwọn olórí Ashley àti olórí Mariam àti èyí tó ń pè ní Tóbilọ́ba. Ẹ wo gbogbo bó ṣe gbógun, gbógun, gbógun. Ó tiẹ̀ ti dà. Wọ́n lọ́sàn-án yìí ni o, làwọn priest mẹ́ta tó wá bá kábíyèsí. Pé ìkìlọ̀ lélẹ̀ fún kábíyèsí. Pé kábíyèsí ṣọ́ra gidi gan. Pé ìkìlọ̀ lélẹ̀ fún kábíyèsí. Àwọn ọmọ yẹn wọ́n, anybody tó bá sọ pé òun fẹ́ tamper mọ́ àwọn ọmọ yẹn, ah, wọ́n léwu ni o. Ikú ni kì í ṣàrùn. Ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ bínú sí àwọn ọmọ yẹn, àbí ẹnikẹ́ni tó ń wá ìpalára fún àwọn ọmọ mẹ́ta yẹn, wọ́n ní kì í ṣe kékeré o, kì í ṣe ojo o, kì í dẹ̀ ṣe eré. Wọ́n ní òǹtọ̀ún pé ó máa jẹyán ẹ̀ níṣu. Wọ́n ní ikú ni kì í ṣàrùn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Pé kábíyèsí má mikàn, torí àwọn ọmọ yẹn ti wá láti dúró ti kábíyèsí. Wọ́n wá láti wá gbomijé kúrò lójú kábíyèsí. Pé wọ́n tún wá láti wá tu kábíyèsí nínú. Torí wọ́n gbọ́ igbe kábíyèsí, wọ́n gbọ́ ẹkún kábíyèsí. Pé dídé tán dé yìí pé Ọlọ́run ló send wọn wá o. Wọ́n ròyìn, wọ́n ròyìn, wọ́n ròyìn nǹkan tí a gbọ́ ní internet. Pé kábíyèsí ó tún ọmọlúàbí ẹ̀ ṣe, kò gbọdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú àwọn ọmọ yẹn. Pé àwọn Ọlọ́run dìídì gbé àwọn ọmọ yẹn wá fún kábíyèsí. Wọ́n ní ìránṣẹ́ dẹ̀ làwọn ọmọ yẹn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àti Tadéníkà, wọ́n ní kì í ṣe ordinary àwọn ọmọ. Wọ́n ní Tadéníkà bó ṣe wà yẹn. Pé kí irú kékeré yẹn ti bẹ̀rẹ̀ sí ní máa ríran, máa sọ àsọtẹ́lẹ̀. Ìyẹn Tadéníkàwò. Wọ́n ní ṣe ni a tún ṣe ń sọ yẹn. Wọ́n ní bá ṣe ń sọ yẹn náà tún sọ wípé mẹ́ta tó wà, pé kábíyèsí náà tún wá wá. Pé kábíyèsí ò gbọdọ̀ fi àwọn ọmọ yẹn tàfàlà àtàwọn àti ìyá wọn, ìyá wọn. Wọn ò dẹ̀ gbọdọ̀ jẹ́ kí ìyá àwọn ọmọ yẹn kó bínú sí kábíyèsí. Ó gbọdọ̀ ṣe nǹkan tó máa bínú, pé kó máa kẹ́ wọn, kó máa gẹ̀ wọ́n, kó máa kẹ́ àwọn mẹ́ta yẹn, kó máa gẹ̀ wọ́n. Pé Naomi, pé òun ló lè bí àwọn ọmọ yẹn o. Wọ́n lóun ló lè bí àwọn mẹ́ta yẹn. Torí Naomi yẹn ó jẹ́ alábùkún fún nínú àwọn olórí tó wà láàfin. Ọlọ́run bùkún fún ní rẹpẹtẹ. So wọ́n ní nǹkan tó ní kí wọ́n sọ fún kábíyèsí nìyẹn. Pé àwọn alálẹ̀ ń bínú o. Pé kábíyèsí ò gbọdọ̀ fi àwọn ọmọ yẹn ṣeré o. Ó dẹ̀ gbọdọ̀ tọ́jú wọn, ó dẹ̀ gbọdọ̀ wò wọ́n, kó máa ṣọ́ wọn lójú, kó máa ṣọ́ wọn lẹ́sẹ̀. Wọ́n ní bí kábíyèsí, ẹbí wọ́n kàn ṣe ṣe ìkómọ tán, wọ́n kàn tẹ ọkọ̀ létí ni. Ìyẹn Queen Naomi pọ́n padà sí Àkúrẹ́ with immediate effect. Pé kóun lọ tọ́jú àwọn ọmọ òun. Ààfin yẹn kì í ṣe ibi tí èèyàn tí ń tọ́ àwọn ọmọ, irú àwọn ọmọ, àwọn ọmọ ìlérí bẹ́ẹ̀ yẹn. Àwọn màlàíkà yẹn kì í ṣe ibi tí àwọn ọmọ yẹn ò fẹ́ wàhálà. Wọ́n yá tètè gbé lọ sí, gbé àwọn yẹn padà sí Àkúrẹ́, máa ṣe ibẹ̀ yẹn gbà wọ́n. Bẹ́ẹ̀ ni. So, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ kábíyèsí, kò sí ibi tán dúró sí tí wọ́n kì í ṣe ọmọ kábíyèsí. Kò sí ibi tí Naomi dúró sí tí kì í ṣe ìyàwó kábíyèsí. Àwọn ọ̀dẹ̀, wọ́n kàn ń jàǹpátá ni. Kò gbọdọ̀ wá sáàfin. Ó ti fààfin lẹ̀, jẹ́ lọ máa jẹ ààfin. Ṣebí tẹ bá dẹ̀ jẹ ààfin, tẹ bá yó. Ṣùgbọ́n òun ni èrè tẹ sọ pé ẹ fẹ́ gbà. Ẹ kàn wà láàfin, kábíyèsí ò retí yín rò. Ìgbà wo lẹ ní sá kúrò láàfin, ẹ̀yin nìkan ló máa fọwọ́ ara yín kóra yín kúrò láàfin. Ẹ̀yin èèyàn, mo ní kí n sáré gbé fún sí yín létí. Wọ́n ní kí kábíyèsí tọ́jú àwọn ọmọ yẹn.
Àwọn ọmọ original láti ọ̀run wá, kábíyèsí ló ní wọ́n. Ọlọ́run really fún Naomi ní oore ọ̀fẹ́ yẹn fún kábíyèsí láti jẹ́ kí àwọn méjèèjì wọ́n bá ara wọn kalẹ̀ o. Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Torí ẹ mo ṣe ní jẹ́ n sáré gbé sí wa létí. Kó má di pé, ẹ gbọ́ yìí níbò mí o. Ìyá yìí ò fún wa ní àwọn special story yìí. Torí ẹ mo ṣe ní kí n sáré gbé wá fún yín. Torí tí n bá gbé sétí ìgbọ́ wa, ẹ̀ṣẹ̀ ni. Bye. Ẹ bá mi share, kí ẹ bá mi like. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe. Kẹ́ love ẹ. Ẹ ṣé o, bẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.